Káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tẹ́ bá ti ń gbọ́ mi. Ọ̀rọ̀ tí ọ̀gbẹ́ni wa tó ṣe fídíò, I mean audio yìí ṣẹ̀ṣẹ̀ sọ.
Welcome to Yorùbá Kingdom TV, built by passion.
Ẹ wò ó, oníwọ̀fẹ́ ọ̀gbẹ́ni wa náà sọ pé àwọn ti fẹ́ wọ 60. Èmi tèmi wá ń bá yín sọ̀rọ̀ yìí, èmi ti fẹ́ wọ 70. Kódà ó kù bí ọdún kan kí n wọ 70. So wọn bá nǹkan tí ọdún 9 tó wà láàárín èmi àti àwọn yìí ni mo fẹ́ kán gbé yẹ̀wò. In the first place, ẹnì kankan ò bá Mrs. Onítìrí jà, Mrs. Abiola jà. Èmi as a woman, mi ò ní interest nínú kan sọ pé ìyàwó ni àbálẹ̀ ni, but èmi súnmọ́ MKO nígbà náà bí iṣan ọrùn ni. Mo ṣiṣẹ́ fún àna ẹ̀dẹ̀ ni mo jẹ́, very first àna ẹ̀. Kódà ńgbà tí mi àti ìkànnú àwọn ọ̀gá wa ta ní gbọ́mi sí omi òtó, ó pè lórí fóònù, ó lánàá mi lẹ́ni yìí o, ilé wọn mo ti kọ́kọ́ jẹ yín o, àwọn wọn ní nǹkan ṣe nígbèsí ayé mi o, so ẹ má ní lára tí ò bá ti sáńbiṣẹ́, ẹ jẹ́ kó máa ṣiṣẹ́. Ṣe rí gbogbo yìí tí Mrs. Onítìrí ń ṣe, òun lọ pé Queen of England, òun ṣe kinní kan. Ẹ jọ ẹ, ọ̀gbẹ́ni wa tó sọ̀rọ̀ yìí, nǹkan tẹ́ mọ̀ ó pọ̀ ju tẹ́ mọ̀ lọ o. Èmi mọ Onítìrí dáadáa, mi ò sì mọ̀ níyàwó MKO. Dóyin Abíọ́lá, Dóyin Àbúábá tó di Abíọ́lá, ó ní ọ̀gá tèmi ńgbà tèmi wà ní Concord tí mi ń ṣiṣẹ́ fún MKO. Gbogbo àwọn ìyàwó tó wà nínú ilé, nínú bungalows nínú ilé ni mo mọ̀. Ìyẹn first wife nìkan ló ń bá gbé nínú main building. Àwọn bungalows tó kọ́ sínú ọgbà yẹn àwọn yòókù ń gbé. Sísí Dóyin ò gbé bẹ́ẹ̀. Kínní lòun ń gbé, màá rántí street yìí o, níbi ọ̀nà Maryland shopping complex, ẹ̀yìn ibẹ̀ ló ń gbé tí mò ń lọ ọbẹ̀ dáadáa nígbà yìí. But ìyẹn kọ́ ni issue yìí. Ṣe rí bàbá Akíntóyè àti Dr. Ìgbòho, Dr. Adéyẹmọ Ìgbòho tí wọ́n ń sá sẹ́yìn tán rárá ń ṣe díẹ̀ díẹ̀ díẹ̀, wọ́n mọ ohun tó ń ṣe o, wọ́n mọ ohun tó ń ṣe. Nígbà tẹ́mi wà ní form one ní 1967, tí àwọn Biafra, tí gbogbo ẹni wọ́n ti ẹ̀ kò, gbogbo ẹni wọn pátá ló kò, tí wọ́n láwọn ò ṣe Nàìjíríà mọ́. Amara tí Nàìjíríà fi wọ́n dá o, wọ́n ṣe oúnjẹ, wọ́n jẹ́ kó oúnjẹ wọ̀lú wọn. Ah, Ìgbò kì í ṣẹran rírọ̀ o. Àwọn kọkù irú ìta Yorùbá rárá ń tẹ̀lẹ̀ jẹ́jẹ́ yẹn, wọn kọkú o. Wọ́n ṣe oúnjẹ, oúnjẹ ò wọlé. Nǹkan tí Ìgbò tó fi ń kín fún bàbá Awólọ́wọ̀, bàbá Awólọ́wọ̀ ló advice kó change currency, wọ́n change currency. Ìgbò gbogbo tó wà lọ́wọ́ wọn bàjẹ́. So ṣe rí àwọn tó ń tẹ̀lẹ̀ jẹ́jẹ́, wọ́n mọ ohun tó ń ṣe o. Declaration, okay, declaration tí Mrs. Onítìrí Abiola make, kí ló tún tẹ̀lé? Ẹ sọ fún mi, kí ló tún tẹ̀lé? Once you make a declaration, you are ready for a fight. Nigeria will not allow us. Wọn ní gbà ká lọ lọ́fẹ̀ẹ́. Ká pé nísìnyí à ní nǹkan kan ká lè lò, ká lè jẹ, ní ohun àlùmọ́nì, wọn ni ẹ fi wọ́n lẹ̀, jẹ́ kó máa kó wèrè orí wọn lọ. Ṣùgbọ́n wọ́n mọ ohun tó wà nílẹ̀ Yorùbá. Aside from ohun tó wà nínú ilẹ̀, àwọn ọmọ Yorùbá ní ọpọlọ wọn jiná jù nínú Nàìjíríà yẹn. Òótọ́ ni mo sọ fún yín. Ọba ní dókítà yìí, pòfẹ́sọ̀ yìí, kìnnìkan kìnnìkan tó ní Nàìjíríà, tó wà lamẹ́ríkà, tó wà nígbà tó ń ṣe ohun ribiribi, Yorùbá ní, Yorùbá ní. Tó bá ka 100, bóyá mẹ́ta jẹ́ Ìgbò, kò sí Haúsá kankan, Haúsá ẹyọ kan ìyẹn boy tó ń ṣe, tó ń design mọ́tò. Gbogbo ìgbédání ní Amẹ́ríkà ní gidi, ọmọ Yorùbá ni.
So Nàìjíríà ò lè jẹ́ ká lọ lọ́fẹ̀ẹ́. Ìyẹn ní àwọn bàbá Akíntóyè ń rò. Èmi bàbá ò mọ̀ pé mo mọ àwọn, mo mọ bàbá dájúdájú, torí ńgbà tí mò ń cover National Assembly ní race course fún Concord, bàbá was the senator ńgbà yẹn. Mo bàbá, mo ti interview bàbá rí. Then bàbá Ọláìyá Fágbàmígbé, wọ́n bẹ́ orí ẹ̀gbẹ̀yìn nínú politics ni wọ́n gbé sẹ́nu ọ̀nà ilé ẹ̀. Àwọn èèyàn lọ bẹ lórí pé lóun kò ṣe ti UPN mọ́. Níjọ́ tí mo kọ ìròyìn nípa Ọláìyá Fágbàmígbé, the following Monday báyìí, bàbá yẹn fẹ́ máa dọ̀bálẹ̀ fún mi pé ẹ́ orúkọ òun náà rí inú Concord, ó tún jẹ́ front page, torí ńgbà yẹn àwa ò kì í gbé story wọn, à ń gbé story UPN. So ṣe rí Mrs. Onítìrí ò bá ṣe jẹ́jẹ́ o, kò bá ṣe jẹ́jẹ́ o. And gbogbo ẹ̀yin tẹ́ ń gba ọ̀rọ̀ yìí dùn, tẹ́ ń gbà dùn, ẹ nífẹ̀ẹ́ Yorùbá dénú o, torí tẹ́ bá nífẹ̀ẹ́ Yorùbá dénú ni, ẹ kọ́kọ́ think pé ah, ẹ̀jẹ̀ yìí, ìtàjẹ̀sílẹ̀ máa wà, àfi tẹ́ ẹ bá fẹ́ lọ, ìtàjẹ̀sílẹ̀ máa wà. Ṣùgbọ́n à ń bẹ Ọlọ́run pé kó má yẹ kó pọ̀ jù. Nàìjíríà ò lè fún yín lọ́fẹ̀ẹ́ o. Tolúlọpẹ́ Arótilẹ̀ tó jẹ́ ọmọ tó jẹ́ Air Force, ọmọ kékeré, ọmọ ààrẹ ní ọmọ 26 years, nítorí pé ó ń pa àwọn Fúlàní, ó ń pa àwọn Boko Haram, tó bá ti gbéra báyìí, tó bá ti fún ní instruction, tó bá ti bọ́ sáfẹ́fẹ́ báyìí, wọ́n ròyìn bó ti ń bọ̀m̀bù wọn. Ṣé wọn tó kú fún? Wọ́n tó ikú fún náà. Níjọ́ tí rally yìí bá máa ṣẹlẹ̀, ìjọ tí kan tó ń ṣe tètè announce rally yìí nìyẹn, tó ń fi pamọ́, tó ń fi pamọ́, so that kí Nigerian government má lọ ti gbára dìde àwọn. Níjọ́ tí rally yìí bá máa ṣẹlẹ̀, èèyàn máa kú, èèyàn máa kú. Kẹgbà bí n ti sọ fún yín yẹn. So ìsọnítìrí ẹ̀ ń sọ pé ẹ Ọlọ́run rán, Ọlọ́run rán. Granted, èmi ò deny pé Ọlọ́run rán, mi ì dẹ̀ sọ pé Ọlọ́run rán, but ṣé igi kan ń dágbó ṣe ni? Ìgbà tóun ti mọ̀ pé òun máa dá announcement òun ṣe, kò bá má join àwọn bàbá náà, kò bá bẹ̀rẹ̀ tiẹ̀, kó bẹ̀rẹ̀ tiẹ̀, kó bẹ̀rẹ̀ Yorùbá kan náà, Yorùbá Nation kan náà là ń ṣe. Oríṣiríṣi ẹ̀ka ló wà tí wọ́n report back fún bàbá. Yorùbá Nation náà ń ṣe, àní kí Yorùbá lọ, ó ní gbogbo wa ń dù. Ńgbà tó wá lọ ṣe declaration, tó dẹ̀ tún sọ pé òun ti yan cabinet òun, cabinet tí ẹ̀ bá wo, ẹ má fi sùúrù wo ọ̀rọ̀ yìí o. Ẹ jọ̀ọ́, jẹ́ ká máa fi ọpọlọ àti sùúrù wo ọ̀rọ̀ yìí. Ok, ó yọ cabinet, announce cabinet ẹ. Àwọn sójà tó ní, tó ti ní chief of army staff, kó wọn jáde. Then bẹ̀rẹ̀ kẹkẹ give instruction pé ẹni tí ó bá kí ń ṣe Yorùbá kó kúrò nílẹ̀ Yorùbá. Ẹ fún wọn date báyìí báyìí, kó kúrò. Kẹ wá wo èsì tí federal government máa fún yín. Ogun Biafra tán jà tán tí wọ́n win, ọmọ Yorùbá ló win ẹ̀ náà. Theophilus Danjuma ń sọ pé Benjamin Adekunle of blessed memory pé àti Ọbásanjọ́ pé wọ́n ní tuntun pa pé ẹ má fọwọ́ padà Yorùbá lójú o, àwọn ọmọ Yorùbá ní agbára ìbílẹ̀ o, tán dẹ̀ lè fi tán lè fi bá yín jà. Ìyẹn gangan ló mú federal government kankan náà ń kápákò, because we are not too sure n táwọn máa bá lọ́dọ̀ Yorùbá. Àwọn bàbá Akíntóyè, bàbá Adéníran àti àwọn Dr. Ìgbòho, wọ́n ń tẹ̀lẹ̀ jẹ́jẹ́ nítorí pé wọ́n mọ̀ pé tí àwọn bá fàyọ fìrì, ṣé ti ní airplane tẹ máa fi bọ́ǹbù federal government? Ṣé ti ní? Ṣé Mrs. Onítìrí ti ní? Ṣó ti ní? Ó ti ní àwọn armored vehicle tó máa fi lọ́jà? Ṣó ti ní? Ẹ dẹ́n kó níṣó àtẹ̀lé. Ẹnìkan kò sọ pé dandan bàbá ni, ẹnìkan kò sọ pé dandan Dr. Ìgbòho ni, Dr. Adéyẹmọ Ìgbòho ni. Tí Mrs. Onítìrí bá ti ní gbogbo ammunitions àti arms wọ̀nyẹn, kọ́ níṣó kó wá rí bóyá àwa kan àní kúrò ní ìlú òyìnbó tàwa káwa join òun. Gbogbo wa la máa kú, gbogbo akọ́ la máa lówó, gbogbo akọ́ la máa dọlọ́lá, gbogbo akọ́ la máa bímọ, gbogbo wa la máa kú.
Ikú tó dẹ̀ ti máa pa oníkálukú, Ọlọ́run ti mọ̀, ó ti kọ́. Ó kò à ń fẹ́ à ń sápamọ́, à ń ṣe kìnnìkan kìnnìkan yẹn. Á ti ready ni o. Bàbá ready, ẹ rí i pé ẹ wà shocked. Gbogbo àwọn obìnrin tó máa jáde, ẹ wò, ẹ bá mi sọ ní tìrí sọ òtítọ́ ọ̀rọ̀. Ẹ yẹ ẹ má jẹ́ ká jẹ́ kí nǹkan tá a máa jẹ kó ba nǹkan tá a máa jẹ jẹ́. Ẹ má jẹ́ ká jẹ́ kí nǹkan tá a máa jẹ kó má jẹ́ àgbọ́n, kó má jẹ́ àwùwà aláìlọ ẹni tí ò gbọ́n. Ẹ bá mi sọ ní tìrí sọ̀rọ̀. Kì í máa ṣe declaration ní Ogun State nìkan, àbọ̀ ń ṣe declaration ní Èkìtì State nìkan. Wọ́n ṣe declaration of all the Yoruba states. Ṣé ìyẹn wá ṣe easily ni? Ok, láti dá tó ti declare náà, kí ni the next step tó ti take? Kí ni the next step tó ti take? Ẹ dẹ̀ jọ ń tọ́ra yín jẹ pé ẹ ọkọ ẹ̀ mú rìn. She was not there at the time MKO was running for election. Àwa táwa ń kọ speech MKO rèé. Àwọn tó mọ̀ mí, tó bá gbọ́ kínní, wọ́n ti mẹ́ni tó sọ̀rọ̀. Èmi ò ní sọ orúkọ tèmi torí àwọn ọmọ mi ṣì kéré. Àwọn ọmọ mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí bímọ, mo ṣẹ̀ṣẹ̀ ń bá wọn ṣe grandma ni. Bí left to me, kò sí nǹkan tó bà mí lẹ́rù because I'm a staunch Muslim. Mo dẹ̀ nígbàgbọ́ sọ́lọ́run gidi pé ntọ́lọ́run bá máa ṣe, kò sẹ́dá tó lè yí padà. Ọlọ́run bá ní inú struggle yìí ló fẹ́ pa mí sí, màá fúnra mi dìde, màá wá sẹ́kọ̀ọ́, màá wá gbé placard, wọ́n á dẹ̀ kán tá mi lẹ́sẹ̀, wọ́n á pa c'est fini. But tọ́lọ́run bá ní pé òun sì fẹ́ fún mi lẹ́mìí gígùn àti àlàáfíà ara kí n fi tó àwọn ọmọ mi, báyìí ló máa ṣe. Ebéyàn ló fẹ́ pé 70 ló kú, ọwọ́ máa jẹ́ kémi pé màá tún jù bẹ́ẹ̀ lọ. So ẹrù ò bá èmi and lots of women here tẹ́rù ò bá, tó yẹ pé tá a bá meet, tá a bá ń discuss, ẹrù ò bá wa. But tẹ́ ẹ̀ bá tí ì ní nǹkan tẹ́ fẹ́ fi jagun, tí ẹ̀ tí particularly oúnjẹ, tẹ́ ẹ̀ tí ì ní enough food, kẹ́ wá lẹ́ ṣe declaration kan, ṣé àmọ́ pé tí ìjọba tí ó bá sí pé ìjọba kan, Nigerian government ń fojú wọlé, àwọn náà ṣe research wọn náà, wọ́n mọ àwọn ìlú, àwọn foreign countries tó ń support Yorùbá nation. Wọn ò dẹ̀ fẹ́ kọlu àwọn ìlú yẹn. Wọ́n ṣe research wọn. Bí ó sì bẹ́ẹ̀ ni wọ́n á ti ìgbà wo lèmi ṣe mọ̀ pé kò ní Mr. Onítìrí wà ibi tá a ti ń fi mú fílẹ̀ náà la ṣe mọ̀. Àwọn federal government náà dẹ̀ á ti mọ̀ pé wà lẹ́kọ̀ọ́, but tí ò bá ṣọ́ra, wọn á gbé fún treason àbí kí ni? Ẹ jẹ́ ká fi common sense ká fi ṣe kinní yìí o. Tó bá tiẹ̀ fẹ́ declare, kò sí nǹkan tó rán pé kó lọ sọ fáwọn bàbá, kó sọ fún Dr. Igboho. Ṣé bóun náà sọ pé Dr. Igboho, wọ́n ní wọ́n dá ọ̀nà dífá, ó ti fẹ́ wà náà, ọmọtẹ́rù òbá àyànfẹ́ Ọlọ́run, wọ́n náà dífá, onífà sọ fún wọn pásíkò títù. Òtún ọbẹ̀ dẹ̀ nìyẹn, òtún ọbẹ̀ nìyẹn, àsìkò tí tó torí pé gbogbo wọn ti promise wa 2022, 2022. Tásìkò bá tí tó ní 2022, ẹ má jẹ́ ká káwọn èèyàn wa lọ fún federal government pa. Á níṣẹ́ ta lè ṣe. Àwọn gbogbo àwọn jagunjagun wa, kọ́lọ́n kó ràn wọ́n lọ́wọ́, kán lékú, kán máa bẹ̀rẹ̀ sí lékúrú Fúlàní kúrò nínú àwọn forest wa, nínú àwọn igbó wa, kán máa lé wọn kúrò. Kán bọ́bọ́ jẹ́ kan pípa kán pa àwọn náà, kán lé wọn jáde. Ó bá jẹ́ pípa kán pa gbogbo Fúlàní tó wà ń bẹ̀ àsàmàfù. Ẹ wò ó, tẹ bá tí Mrs. Onítìrí bá announce cabinet kan báyìí, gbogbo cabinet wọn round wọn up. Àbí tí Dr. Igboho, Sunday Adéyẹmọ Igboho bá tó bá declare rally kan ṣoṣo báyìí, wọ́n lè má mọ òun ibi tó wà, because sovereignty ìlú tó wà, tí ọba gbà kan mú, wọn ò lè mú, wọn lè kàn wá gbéyàn bẹ́ẹ̀. Àtúntò wáyé pé wọ́n ready àti bá Benin Republic náà jagun ló kù. Benin òde ní jagun kí France má join, because nǹkan tó wà nílẹ̀ yìí ó wúwo ju bí wọ́n ti ń fọwọ́ gbé fẹ́lẹ́fẹ́lẹ́ lọ. Tó bá ṣe rally kan pẹ́rẹ́, ẹgbẹgbẹ̀rún àwọn ọmọ Yorùbá wa lọ sí i, torí federal government has the ammunition. Wọ́n move gbogbo nǹkan, wọ́n move ẹ̀ lọ sí north.
Ẹrù báwọn náà wọn ń ṣiṣẹ́ ọpọlọ ni, wọ́n ń ṣiṣẹ́ ọpọlọ ni náà. Kí lèèyàn move naval headquarters lọ sí Kánò fún? Sódò tó máa gbé ọkọ̀ ó wà ní Kánò ni. Wọ́n náà move naval headquarters láti Èkó, wọ́n gbé lọ sí Kánò. Gbogbo military formations headquarters wọ́n wà ní north. Ẹ wá lé ẹ fẹ́ bọ́ sí lójijì. Even our foreign countries, wọ́n sọ fún yín pé àwọn ò lè kọ́kọ́ bá yín yìnbọn, but tẹ́ bá ti bọ́ síwájú, àwọn agbátẹ̀lé yín. But number one thing tó gbọ́dọ̀ wà ńlẹ̀ ni pé kán ti gbin oúnjẹ lọ sí gbogbo ilẹ̀ Yorùbá, kán ti gbin pákí, kán ti gbin ọkà, kán ti gbin ọ̀gẹ̀dẹ̀, gbin gbogbo ẹ̀, kán ti raise ẹran, because n tó fi ń jagun nìyẹn, n tó fi ń jagun nìyẹn. Even Ukraine pẹ̀lú Russia nísìn, n tó fi ń jagun nìyẹn náà. Wọ́n á sí àwọn tó máa gbóúnjẹ wá fún wọn. Ìlú tó bá ń support wọn, tó fẹ́ supply oúnjẹ, wọ́n á sé wọn. Nǹkan tí Saudi fi ń bá Yemen fà nìyẹn náà. Saudi ò jẹ́ kí wọ́n jẹ́ kí ẹ̀hún àwọn Red Cross tó fẹ́ gbóúnjẹ wá àti oògùn ọ̀dọ́ kan gbé wọlé. Ẹ bá rí báwọn Yemeni ṣe ń kú, wọ́n ní sẹ́fẹ̀ẹ́ káwọn yìí wọ́n ń bọ̀ fine, àwọn ò ní yìí wọ́n ń bọ̀, but wọn ò ní róúnjẹ jẹ, ibi ló ń pa wọ́n náà. Gbogbo yẹn la gbọ́dọ̀ prepare. Federal government ló ń fẹ́ gba omi, omi tó lọ́n dá sílẹ̀ Yorùbá, ó lóun fẹ́ gbà. Wọ́n mọ reason tó ṣe ní kan ṣe bill yẹn, torí àwọn ìlú míì á ti gbé, á ti ra oúnjẹ lọ́wọ́ wọn, á ti gbé sọ́kọ̀, á ti máa bọ̀. Tí federal government bá ti gba, tó bá ti gba water bill, wọn ò ní jẹ́ kí ẹni ọkọ̀ kankan kó wọ ilẹ̀ Yorùbá kó wá supply oúnjẹ. Ẹ wo nǹkan tó wà nílẹ̀, lẹ́yìn ọ̀fà ó jòjé lọ o. Ẹ jẹ́ ká ṣe sùúrù o, ẹ jẹ́ ká ṣe sùúrù o, ká má káwọn èèyàn wa lọ fún wọn pa jẹ o. Ẹ jẹ́ ká ṣe sùúrù o. Number one thing, a bá bẹ̀rẹ̀ sí lé Fúlàní kúrò nínú igbó wa, ká bẹ̀rẹ̀ sí lé wọn ní lílé àlépa, àwọn náà mọ̀ pé yes, nǹkan bá wọn ṣe bí Sule Lamido ti sọ pé cowards làwa Yorùbá. A kì í ṣe cowards, a ní ọpọlọ tí Ọlọ́run fi kẹwàá tá a dẹ̀ ń rò ní. So kí mi Onítìrí ṣe pẹ̀lẹ́ o. Ẹnì kan kò bá dúpẹ́ bẹ́ẹ̀ yáyàwó MKO. Èmi dẹ̀ mọ̀ clearly ipe kò bẹ́ MKO travel lọ sí gbogbo àwọn ìlú wọ̀nyẹn. Èmi mọ̀ clearly because I worked for MKO. I was close to him. Àna ẹ̀ ni mo tún jẹ́. Ẹ̀gbọ́n mi lẹni tó fẹ́, ẹ̀gbọ́n mi tó fẹ́ ló mú mi wọ iṣẹ́ mẹ́. Níjọ́ tí àwọn politician fẹjọ́ mi sùn, tó ní kán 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 lọ sack mi, uncle mi of blessed memory tán tán wọ́n ní kí n lọ fún ní lẹ́tà, kí n fi iṣẹ́ ẹ̀ lẹ̀ fún. Torí lẹ́tà mi báyìí, ó ní kó pè mí wá kí n máa bọ̀ lọ́fíìsì mi. Ah, àná mi, ah, mi lè ṣe ẹ̀ kíní kan, òun signature ń kú lòun wò lórí check. Ọkọ mi san owó oṣù kan pé kí n kúrò ńbẹ̀. MKO kò sí, ó wà bí òótọ́ lẹ́nìí, èmi wà ń bí. Tí n bá purọ́ mọ́ kọ́lọ́n kó ṣèdájọ́ fún mi. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí mi Onítìrí kó lọ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ẹ jẹ́ kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Èèyàn kan ń dágbó ṣe o. Àwọn tí wọ́n dẹ̀ dákẹ́, wọ́n lọ bàbá pé èmi ò mọ òótọ́ ọbẹ̀ yẹ. Wọ́n ní bàbá pé kò dáhùn. Wọ́n ní kò nọ́mbà ẹ̀ tí wọ́n ní wọ́n máa pe nọ́mbà yẹn, kò kí ń gbé. Ó lè jẹ́ for security purpose, but for security purpose, àwọn tẹ́jọ́ ń ṣe iṣẹ́, o gbọ́dọ̀ ní line kan tó máa lò fún wọn náà, gbọ́dọ̀ ní line kan. Ṣé bí àwọn ló lọ bá tó fi wọlé, tó fi wọnú struggle yìí? Ṣé wọ́n mú ẹ lọ bá bàbá ni? Wáyé tí bàbá náà wá di ẹni tí ò mọ̀ ṣe mọ́ ń sìn. Bí ò bá tiẹ̀ ro nǹkan kan, á ro ọjọ́ orí bàbá ámbùntẹ́lẹ̀ bàbá. Ọlọ́run fún, Ọlọ́run fún, ó mọ̀ ṣe. Ẹ gbọ́, ẹ jẹ́ ká ṣe sùúrù o. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbá Mrs Onítìrí ń dì í, ẹ máa jó lọ, mò ń wẹ̀yìn ẹ. Ìkà lẹ̀ ń ṣe fún Yorùbá o. Ìkà gidi lẹ̀ ń ṣe fún àwọn Yorùbá. Ìkà lẹ̀ ń ṣe fún wọn, because táwọn náà táwọn tó bá lọ́gbọ́n nù wa, tán bá jókòó tán rò ó, ọ̀rọ̀ obìnrin sọkùnrin màkọ́lé eléyìí. Ókè àtijọ́ tá ti ṣe declaration, kí ló tún tẹ̀lé? Kí ló tún tẹ̀lé declaration? Kí ló tẹ̀lé? Wọn náà ń retí rally. Kàn fi rally lẹ̀. Wọ́n ti ṣe declaration, kàn fi rally lẹ̀, kàn ṣe nǹkan tó tẹ̀lé declaration tó bá lè ṣe, tó bá tó bẹ́ẹ̀, tó bá lè ṣe.
Èmi gbóhùn Mrs. Onítìrí tó ń sọ àwọn tí yan cabinet, ẹ bá tẹ̀rẹ̀ ní táwọn yàn kò lè run for election mọ́ ní interim kìíní kan kìíní kan. She's talking craps. She's talking rubbish. I trained in America. I trained as a journalist in America. I served in Nigeria, FRCN, Concord, kí ni paper Baba Jakande, Lagos News, Republic News, Ajayi. I served all those people and I know what it entails to declare a nation. Ẹ fẹ́ kó wa, ó fẹ́ kó wa fún kú bí àwọn Biafra àkọ́kọ́ wọ́n ti ṣe pa wọ́n pàkúpà. Ọ̀rẹ́ mi tajọ ṣe youth corps, ó ròyìn, ó láwọn jẹ́ àyàn dánwò. Ọmọ Ìgbò ní bọ̀tẹ́ bá gbọ́ Yorùbá ẹnu ẹ̀, ẹ tẹ́lẹ̀ mọ̀ pé ọmọ Ìgbò ní títí àṣàbà la máa ń pè. Ó láwọn jẹ́ àyàn dánwò. Orí kí ló ń jẹ́ májà láǹgbà, àwọn á clean wọn kíákíákíá. Tó bá tiẹ̀ rí láǹgbà mú báyìí, àwọn máa ń lẹ́ra àwọn mú ni. Ẹ tí Mrs. Onítìrí ò tí prepare fún bí foodstuff tí máa tó fi máa kún nínú Yorùbá land, wọ́n ti máa gbin iṣu, gbin gbágbẹ́ àwo. Ṣebí ńgbà tí wọ́n tí táwọn máa là láwọn òkò tòmátò àti kíní wá fún wa tán tán sí wọn mọ́hùn, àwọn èèyàn wá ti bẹ̀rẹ̀ sí gbin nǹkan. Kódà ọ̀dọ̀ wọn ni mo ti lánàá, wọ́n ti ń gbé àlùbọ́sà, wọ́n ti ń gbin nǹkan. Àwọn Haúsá náà mọ̀ pé ìgbà táwọn sí ara àwọn ọmọ gbèsè tán jẹ, gbèsè tán jẹ pé àwa southerners là ń ra oúnjẹ àwọn àdè ẹlẹ́ẹ̀kọ́ wa mọ̀ àná lára mọ̀ ṣótán. Ẹ jọ, ẹ wọ́n Mrs. Onítìrí o, wọ́n máa kó àwọn ọmọ wa sẹ́nu kú o, wọ́n máa kó wọn sẹ́nu kú o. Èmi ò mọ̀ ìlú tí ó support ẹ o, but èmi mọ̀ pé àwọn western world wọn ò ní support èèyàn kan ṣoṣo pé kó lọ ṣe declaration. Wọn láti rí gbogbo yín, wọn ní support èèyàn kan ṣoṣo o. Ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́ o. Bí Mrs. Onítìrí bá think twice, I get in contact pẹ̀lú bàbá àti Dr. Adéyẹmọ Ìgbòho. I get in contact pẹ̀lú wọn, wọ́n á settle differences wọn, wọ́n á jẹ́ kó mọ ibi táwọn bá dé. Nígbà tá a máa ṣe apology letter, tá a máa send apology to the blacks all over the world, ìgbà yẹn ni mo wà ní meeting pẹ̀lú bàbá lórí Zoom dẹ̀ ni, lórí Zoom ni. Kódà èmi ni mo kọ́ gbọ́ nígbà tí bàbá kà fún BBC. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn tó yẹ ká ṣe, àwọn nǹkan táwọn bàbá ṣe ń tẹ̀ jẹ́jẹ́ nìyẹn. Àwọn Brazil wọ́n padà, wọ́n ṣe meeting pẹ̀lú wa, Zoom meeting náà ni, wípé àwọn rí apology yín o, gbogbo nǹkan tẹ́ bá fẹ́ ṣe, Ọlọ́run á ràn àwọn lọ́wọ́, káwọn náà lè ràn yín lọ́wọ́ o. Àá gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, diplomatic relations, Mrs. Onítìrí ò think about it ní. Tá a bá ní diplomatic relation, we have nothing, we have absolutely nothing. Tá la fẹ́ trade pẹ̀lú? A lè bá trade pẹ̀lú ara wa nìkan náà. We have to trade with the world. Gbogbo nǹkan ta ní, àlùmọ́nì wa, àlùmọ́nì wa, àlùmọ́nì wa, àwọn kan ṣáà la máa tà fún. Tọ́wọ́n bá dẹ̀ ti support wa, a lè rí nǹkan kan tà fún wọn. Ah, ṣe rí bọ́n ti bí Russia ti dẹ́lẹ́tẹ̀ẹ́, máa attack, máa attack, máa attack, ó dé attack, ó ti dẹ́lẹ́tẹ̀ẹ́. So ẹ bá Mrs. Onítìrí sọ̀rọ̀ o, ẹ má ní kó máa jó lọ, ẹ̀ ń wẹ̀yìn ẹ̀ o, ìkàlẹ̀ ń ṣe fún o, torí ó yẹ kẹ́yìn náà think twice. Ó yẹ kẹ́ think twice pé after the declaration, what else has happened? Okay, ẹ fẹ́ ká ṣe election, granted, èmi náà accept bẹ́ẹ̀, but if it's not the right time, tí àsìkò bá tí tó láti lọ tọ́jà, ọ̀tá wa jẹgba o, ọ̀tá wa jẹgba o. Nàìjíríà ò ní gbà fún wa ká lọ lọ́fẹ̀ẹ́ o. Òtẹ́ bá ti mọ̀ pé ti ready, oúnjẹ ti ready, ammunitions ti ready, ó yá, nìṣó. Àwọn western world tán support wa, wọ́n ní ká nìṣó. Bàbá wa lè nìṣó, àwọn ò lè dìde káwọn lọ káwọn wá gbèjà wa, because wọ́n á bi àwọn pé kí ni ó kàn ẹ́ pẹ̀lú Nàìjíríà.
Àwọn ìlú wọ̀nyẹn dẹ̀kẹ̀rẹ̀, wọn ní jagun fún yín lọ́fẹ̀ẹ́. Nǹkan táwọn náà máa gain, àwọn náà máa ṣírò. Ń ṣe bẹ́ẹ̀ rí kọ̀rọ̀ lamẹ́ríkà ti ń support Ukraine now, kọ̀rọ̀ náà ti ń support ẹ̀ now. Wọ́n sọ ní gbangba pé àwọn support ẹ̀, but delivery of arms and food, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí gbéra wọn síta ń sìn ni. Ẹ jọ̀ọ́, kí Mr. Onítìrí rántí o, oúnjẹ náà fi ń jagun o, ìbọn gbogbo ẹ̀ kò rán o, oúnjẹ náà fi ń jagun. Ńgbà tán bá rí wípé kò sí oúnjẹ tẹ máa tán tán block gbogbo avenue tó ń jẹ máa fi wọlé, ìgbà yẹn lèèyàn tó máa mọ ẹ̀wà lóúnjẹ àjẹsùn o. Mo sọ yìí, mo dúró náà o.
Welcome to Yoruba Kingdom TV, built by passion,